Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan mo kàn wọ́n máa sọ̀rọ̀ nípa àwọn òwe kan tí wọ́n máa ń pa láyé àtijọ́ tó make sense nísìn. Tí òkété bá dàgbà, ọmọ ọmọ ẹ̀ ló máa mú. Òwe ayé àtijọ́ nìyẹn o. Òwe ayé àtijọ́. Kì í ṣe pé tókété bá dàgbà náà kò ní mọ ọmọ ọmọ ẹ̀, but òkété pàápàá ní láti pọnmi sílẹ̀ dòǹgbẹ láyé tá wà yìí. Òkété ó ní láti store milk sínú freezer láti mú tó bá dàgbà, because ayé ọ̀dájú la wà yìí o. Àwọn ọmọ tá bí, Ọlọ́run jẹ́ kó lè tọ́jú wa bá ṣe tọ́jú àwọn òbí wa. Àwọn akọ náà dẹ̀ wà náà tó jẹ́ pé àwọn ìyá wa ti di òkété ń sìn, wọn ò mú ọmú wa. Ẹ má yẹ ká máa tanra wa jẹ. Òkété ó ní láti ní life insurance, ó ní láti ní health insurance. Má fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Pọnmi sílẹ̀ dòǹgbẹ. Má gbọ́kàn lé èèyàn kankan, má gbọ́kàn lé ọmọ, má gbọ́kàn lé ọkọ, má gbọ́kàn lé aya, má gbé ọkàn ẹlẹ́bí. The only person tá lè gbọ́ ọkàn wa lé ní Ọlọ́run Ọba. Ọlọ́run dẹ̀ fún wa ní sense láti ṣe investment fún future wa. Gbọ́dọ̀ pa lè rí future wa. Òkété fún rẹ̀ á ti máa ṣe nǹkan tó máa jẹ sílẹ̀ lọ́jọ́ ogbó ẹ̀ o. Kò ní dìgbà tá a bá wá darúgbó tá a lè ṣiṣẹ́ mọ́. Làwa ní rí àwọn ọmọ kankan. Wọ́n máa ní "I'm busy" ni, "Mom, I'm busy, Dad, I'm busy," especially àwọn ọmọ tó wà l'abroad yìí. Because irú iṣẹ́ tí mò ń ṣe is like an eye opener for me. Especially àwọn míì táwọn òbí wọn bá ti dàgbà, wọ́n lọ jù wọ́n sí home ni, wọ́n tẹ̀ ní, wọ́n ò ní bójú wo ọbẹ̀ mọ́. Mo lọ kíkan lánàá, ó ń sọ fún mi. Bàtọ́ mú ìyá wọn wá sí board and care yẹn, ṣe ló sọ pé àwọn mú ṣeré lọ. Ìgbà tí wọ́n débẹ̀, wọ́n fi ìyá yẹn sílẹ̀ o. Ìyá yẹn ojoojúmọ́ ló ń béèrè wọn. Àwọn tó ń tọ́jú wọn á máa fi ṣe excuse, "They will come, they will come." The only thing pé wọ́n á pè once in a while, "How's my mom doing?" Mother's Day, wọ́n á send flower sí ìyá wọn. Insurance ìyá wọn ló tẹ̀ ń san owó ibi tí wọ́n jù ìyá wọn sí. So it's an eye opener fún all of us. Ẹ̀mẹ́ta ni mo sọ. Ẹ ká shine ojú wa. Tí òkété bá dàgbà, tó bá gbọ́n mi sílẹ̀ dé òǹgbẹ, ebi á pò kété o. Ebi á tiẹ̀ pa nonsense síyàn lára. Àbí kì í ṣe àwọn ọmọ tàbí nísìnyí? "Mom, I don't have money," lè máa máa gbọ́. "Dad, I don't have money." But wọ́n á ra new car. Wọ́n á travel, most expensive. Wọ́n á lọ, wọ́n á dé sí hotel. Aṣọ tó máa wọ̀, èékánná tó máa ṣe. Ọmọ mi pàápàá tó bá béèrè pé èló ló fi ṣe irun. Ọmọ ọ̀rẹ́ mi kan níjọ́ kan, mo ti béèrè lọ́wọ́ ẹ̀ rí pé èló ló fi ṣe irun, ní, "Aunty, you don't want to know." Èmi náà wá gbé mọ́ra, mo ní, "Tell me." Ó ní, "Aunty, you be shocked." Mo ní, "No, kí lè tí ò gbọ́ rí?" Mo ní, "Tell me." Tó dárúkọ owó yẹn báyìí, mo kọ́kọ́ fìdí lélẹ̀, mo jókòó ni. Pé iye tó fi ṣe irun rèé tó yẹ kó máa tú láàárín oṣù 2, oṣù 3. Òkété, tọ́jú ara ẹ, pọnmi sílẹ̀ dòǹgbẹ. Tó bá dàgbà kankan, ò ní mọ ọmọ ọmọ o. Ọmọ gangan ó máa gbé ọmú ẹ̀ sápamọ́ fún ẹlòmíì ni. Ọlọ́run ò ní mú gbogbo wa. Ẹ yẹ ká tọ́jú ara wa. Ẹ yẹ ká jẹun tó dá sínú ara wa. Ká kọ́mọ tó jogún, káwa fúnra ti jẹ 30 nìkan wò, ká ti jẹ 100. Ká lọ fún vacation. Ẹlòmíì, ọmọ ló máa tọ́jú, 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 tọ́jú. Wá ṣáà, Ọlọ́run máa jẹ́ kí ẹlẹ́mìí dé tó máa mẹ́mìí lọ. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó bẹ̀ mí náà wí o. Let us take good care of ourselves. Tí òkété bá dàgbà, tó bá tọ́jú owó sílẹ̀, ebi máa pò kété o. Ọlọ́run ò ní mú gbogbo wa o, àdé ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.